Ọ̀rọ̀ náà ti wàá lágbára báyìí o. Ṣé ẹ ti gbọ́ pọ́ṣẹ̀rẹ̀ tíátà mi-ín tún kú lójijì? Kò tí ì jọ́sẹ̀ 2 lọ tí wọ́n lọ bímọ. Àfi kí gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jù lọ àwọn òṣèré àtàwọn tó wà lágbo amúlùúdùn ilé wa wọlé àdúrà gidigidi báyìí o, kí wọ́n sì máa rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run kó dáwọ́ ibi dúró láàrin wọn pẹ̀lú bíkú òjijì ṣe ń mú wọn lọ ní rèwerèwe. Ìròyìn àgbọ́sọgbànú míì tó tún ṣẹlẹ̀ báyìí ní ti Ridwan Ọlámilẹ́kan Ajílẹ̀yẹ, òṣèré tíátà tó tún jẹ́ ọmọ òṣèré ilé wa tó ti dolóògbé ní Yẹ̀kínní Ajílẹ̀yẹ, tóun náà tún kú lójijì lọ́jọ́ 6 oṣù kẹsàn-án yìí. Ohun tó mú kàyééfì wà nínú ikú ọkùnrin yìí ni pé lóòótọ́ ló ṣàìsàn díẹ̀, ṣùgbọ́n pé èèyàn tó rí i lọ́jọ́ Etí Friday, ìyẹn ó kọ̀la tó máa kú, ni wọ́n sọ pé àwọn ò nírètí pé àìsàn tó ń ṣe náà lè yọrí sí tọlọ́jọ́, nítorí kì í ṣe nǹkan tó lọ daindain, ó sì ti ń gbádùn. Àfi bí wọ́n ṣe ní Ridwan, tí wọ́n tún máa ń pè ní Bàbá Alimat, kú lóru ọjọ́ Ẹtì sí Sátidé, láriwo bá gba gbogbo ìlú kan pẹ̀lú ikú ò ní yára pààyàn bẹ́ẹ̀. Ohun tó mú ìbànújẹ́ ńlá báwọn mọ̀lẹ́bí àtàwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni pé ọmọkùnrin náà ṣẹ̀ṣẹ̀ bímọ ni. Ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ló kéde pé òun bímọ, tó sì gbé àwòrán ọmọ tuntun náà sórí ìkànnì rẹ̀ tí gbogbo ayé sì ń bá a yọ̀. Oṣù kejìlá ọdún tó kọjá ló ṣègbéyàwó pẹ̀lú ọmọbìnrin tó bímọ fún ọ̀hún. Láàrin ọ̀sẹ̀ kan péré, àwọn òṣèré àtàmúlùúdùn mẹ́ta ló ti kú léra wọn. Ìròyìn ikú ọmọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú ní Raji Samad Adétọ́lá, táwọn olólùfẹ́ ẹ̀ máa ń pè ní Shanku, tó kú nínú ìjàm̀bá mọ́tò lábúlé kan tí wọ́n ń pè ní Ọ̀ọ́lọ́ láàrin ìlú Ọ̀yọ́ sọ́gbọ́mọṣọ́ ló kọ́kọ́ gba gbogbo ìlú kan lọ́jọ́ 1 oṣù kẹsàn-án ọdún yìí. Ńgbà tí ó sì fi dalẹ́ ọjọ́ yìí kan náà níròyìn ikú Ayọ̀mídé Ọmọbọ́láńlé tó jọmọ òṣèré ilé wa ní Péjú Ògúnmọ́lá tún gborí ayélujára kan. Àìsàn kékeré kan ni wọ́n ló ṣòun náà, táwọn ẹbí rẹ̀ sì sa gbogbo ipá wọn láti tọ́jú rẹ̀ nílé ìwòsàn kó tóó di pé àìsàn náà padà gbẹ̀mí rẹ̀. Ìbànújẹ́ ìṣẹ̀lẹ̀ náà ni àwọn èèyàn sì ń dárò lọ́wọ́ pẹ̀lú bó ṣe jẹ́ pé ọmọkùnrin tó kú náà ní ọmọ kan ṣoṣo lọ́wọ́ ìyá ẹ̀. Àfi bó ṣe tún dọjọ́ 6 oṣù yìí tí wọ́n tún kéde ikú ọmọ àgbà òṣèré ní Ibrahim Chatta. Fúnra òṣèré yìí ló gbé ìkéde ikú ọmọ náà sórí ìkànnì rẹ̀. Òru ọjọ́ Ẹtì sọ́jọ́ Àbámẹ́ta Sátidé yìí kan náà ni òṣèré míì Ridwan Ọlámilẹ́kan Ajílẹ̀yẹ tún kú lójijì. Ọ̀kan náà àwọn òṣèré tó kìkì rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń kàn díẹ̀díẹ̀ ni. Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣọmọ kékeré ń di eré tíátà, ó ti wà lẹ́nu iṣẹ́ náà tójọ́ mẹ́ta. Òun àtàwọn àgbààgbà òṣèré lóríṣìíríṣìí ni wọ́n sì jọ ṣiṣẹ́ papọ̀. Ọ̀pọ̀lọpọ̀ fíìmù lòun pàápàá ti ṣe fúnra rẹ̀. Àwọn eré tó sì jọmọ́ èyí tí bàbá tó bí i, ìyẹn Yẹ̀kínní Ajílẹ̀yẹ, ń gbé jáde ńgbà tó wà láyé lọmọkùnrin náà máa ń ṣe. Òun ló ṣeré tó gbajúmọ̀ dáadáa ní Èṣù Àwẹ̀lé, bẹ́ẹ̀ ló tún ṣe Àyànmọ́ Ẹlẹ́yẹ àtàwọn míì. Ọ̀kan nínú àwọn òṣèré ẹgbẹ́ tó bá kọ̀ròyìn wa sọ̀rọ̀ ṣùgbọ́n tó ní ká má dárúkọ òun síta sọ pé àìsàn kékeré ló ṣe é, ó sì ti ń gbádùn díẹ̀díẹ̀. Ó láwọn sọ̀rọ̀ láàrin ọ̀sẹ̀ tó kọjá yìí, tọmọkùnrin náà sì sọ pé ara òun ti ń yá. Ó lóhun ìbànújẹ́ àtijọ́ lójú ló jẹ́ fóun nígbà tóun gbọ́ pé òṣèré tó ṣẹ̀ṣẹ̀ bímọ yìí ti kú. Olóṣèré tó tẹpá mọ́ṣẹ́ tó sì fẹ́ràn iṣẹ́ tó yàn láàyò ni. Wọ́n ti sin ọmọkùnrin náà ní ìlànà ẹ̀sìn Mùsùlùmí. Níṣẹ́ lẹ́kún sì ń pera wọn ránṣẹ́ lásìkò tí wọ́n ń gbé òkú ọmọkùnrin náà wọ kòtò lọ. Ní báyìí, àdúrà ní gbogbo àwọn òṣèré ń gbà pé kọ́lọ́run mọ́wọ́ ibi dúró láàrin wọn, kó sì fààbò rẹ̀ bò wọ́n tọmọtọmọ. Bẹ́ẹ̀ làwọn èèyàn pàápàá ti wọlé àdúrà fún wọn pé kọ́lọ́run dáwọ́ ibi dúró láàrin wọn.